Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ibi tí a kò ní yára wa, kórìíra wa, ayọ̀ mọ́ra wa, Jésù ní ọ̀ṣẹ́ aláàbò. Adé ẹsẹ̀ Jésù. Ibi tí a kò ní yára wa, kórìíra wa, ayọ̀ mọ́ra wa.
Go closer.
Mo wá dúpẹ́ wípé bàbá mi àti Ọlọ́run ẹ pé ẹ̀gbọ́n mi, ẹni tó súnmọ́ mi gidi gangan ní ọmọ ìyá mi lọ sí ayérayé. Nígbà nǹkan tẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ torí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ká máa ṣọpẹ́. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ torí kò jìyà. Mo dúpẹ́ torí pé kò dààmú. Àmọ́ ẹ̀yin nífẹ̀ẹ́ jù wá lọ lẹ́yìn bàbá. Iwájú tó kọjú sí ẹ tó dà o. Ẹ̀yìn tó fi lẹ̀ má jẹ́ bàjẹ́. Pàápàá jùlọ àwọn ọmọ tó fi sílẹ̀ àtàwọn ọmọ ọmọ. Gbogbo ire ayọ̀ ẹ̀gbọ́n mi Àdùnní Fáyẹmí tó fẹ́ ń gbèsè ayé ẹ̀ fáwọn ọmọ ẹ̀ tí ò rí lẹ́yìn ikú ẹ̀, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ sí rere fún gbogbo àwọn ọmọ náà, kọ́nà ṣí kọ́nà là, èyí tí ó níyàwó kó níyàwó, kọ́ bẹ̀rẹ̀ sí bímọ, kọ́nà wọn ṣí kọ́nà wọn là lẹ́yìn ikú ẹ̀. Gbogbo ẹni tó bá wá náwó burúkú sáwọn ọmọ yẹn àtàwọn ọmọ ọmọ kó padà sórí àwọn náà. Ẹni tó bá sọ pé àwọn ọmọ ẹ̀wọ̀n ní bá ṣiṣẹ́ wọn ní ọ̀nà gbígbà, kó pa láṣẹ pẹ̀lú ọkùnrin náà tájọ kú láàárọ̀ yìí wípé kọ́lọ̀ kó gbógun tì gbógun táwọn tó gbógun tì ìfìjà fáwọn tó ń bá mi jà ní kọ́lọ̀ kó fi ṣe. Àwa táwa jábúrò ẹ̀ náà, ká má látẹ̀yìn, ká má dààmú, káyé má sọ pé kò tó lójú wa o. Ẹ̀gbọ́n ẹ̀ tó wá wà lẹ̀ náà tó ń sunkún lójoojúmọ́, mo pa láṣẹ wípé kọ́lọ̀ kó tù ní toráwò lè ṣe fún àbọ̀ náà, kọ́lọ̀ kó tù ní ìgbàkigbà tó bá wẹ̀yìn, torí ìwọ náà ló máa ń lọ jókòó tì ẹjọ́ máa ń ṣe bí ọmọ ìyá bí ìbejì. Ìgbà tó bá wẹ̀yìn tó bá rí pé àbúrò òun dà tó fẹ́ máa sunkún, kọ́lọ̀ kó bá mi tù ú. Tóun náà kọjú ẹ̀ kó dalẹ̀ lálàáfíà. Nígbà tóun náà bá máa kú, gbogbo ẹ̀yẹ tá a ṣe fún ẹ̀yìn tó yẹ ká ṣe tó máa ju eléyìí lọ fún òun. Ká má dààmú, kọ́nà ṣí kọ́nà là o, ká má rogun àgbà o, ká má rogun àìsàn o. Ẹni tí òun wá ń ṣe kó má lè rẹ́ nígbà lọ. Àwọn ọmọ ẹ̀ tó wá bá nígbà tó bá máa padà, má jẹ́ kó fojú burúkú sí wọn. Yínká tó wà náà tí ò lè wálé, kọ́nà ṣí kọ́nà là, kọ́nà ṣí fún gbogbo wọn, pàápàá jùlọ Olúkúnlé tó já ọmọ mi ẹ̀. Mo mọ̀ pé ó dùn ẹ́ lọ́kàn ẹ pẹ̀lú bọ́ọ̀lù ẹ ṣe rí. Àmọ́ lẹ́yìn ikú ẹ, ọ̀nà máa ṣí, ọ̀nà máa là fún ẹ lórúkọ Jésù. Àní rátẹ̀yìn, àní rí àní dààmú. Gbogbo owó tí gbogbo wa ti wá ná, kọ́lọ̀ kó dá padà nínú ìlọ́po ìlọ́po. Gbogbo náà kó fún yìí, kárí bá ti ṣe, kárọ́nà gbégbà. À á máa lọ ṣèsìn fún ẹ, ìdágbére, ká má rí wàhálà o. Bàbá débẹ̀rẹ̀ àgíráàdì náà, èyí tí ò jẹ́ tiwa nínú, kó má ṣẹlẹ̀ sí wa o. Ká ṣe gbogbo ẹ̀ láyọ̀. Nígbà tá a bá débi tán ti máa jẹun.
Ẹ bá wa tọ́jú wọn o, ẹ wà pẹ̀lú wọn, kọ́ rí iná, kọ́ rí lò ó, kí nǹkan má ṣe wọn o, kí nǹkan má ṣe gbogbo lé o. Lẹ́yìn èyí tẹ́ lọ yìí, kí gbogbo ẹbí kó nìtúnṣe, kó nìtúnṣe, kí gbogbo ẹbí nìtúnṣe, kí gbogbo wọn cooperate. Let there be cooperation. That is my prayer. That is my prayer. Let there be cooperation. Let this one be a cooperation between us.
Tẹ bá dọ̀run, ẹ bá sọ fún Tẹjúmádé, ó ṣe eré nígbà tó wà láyé. Òun ni gbogbo wa ṣe wà nílùú Èkó yìí. Èmi á sọ tòótọ́. Ìyálọ́wọ̀ náà ṣe dáadáa, but lẹ́yìn wọn gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀ mọ́ o. Ẹ bá wa tún lè ṣe o, Olúwa, ẹ bá wa tún lè ṣe o. Ọlọ́run á fi ọ̀run kẹ́yìn o, á tẹ̀yìn sáfẹ́fẹ́ rere o. Ọ̀run rere o. She's just looking fresh. She's looking fresh. She's looking fresh. Just looking fresh. Eh? Video.
Ẹ jẹ́ káwọn tó kù múra, káwọn tó kù yẹ mọ́ ikọ̀.
Okay, sorry.